TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Tó ẹ jẹ́ ká máa kí gbogbo ẹ̀yin wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Ǹjẹ́ ká kí yín lọ́tún, ká kí yín lósì, ká kí yín pé ẹ kú etí gbọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní dì. Àwa láàmú àwa bá yín, ẹ̀yin náà láti mọ̀ bá. A kí gbogbo Yorùbá pátápátá pé ẹ ṣe gan ni, ẹ kú àfọmọ́nìyàn ṣe. Ẹ rí i pé tí ẹ bá wò ó dáadáa, tàbí kí n sọ pé tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé tí ẹ̀gún bá ti ń débi ó ti ṣetán tó fẹ́ yọ. Ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation, ẹ rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ òun náà la ti ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń wò pé bọ́rọ̀ ṣe ń lọ ìpè dùgbẹ̀dùgbẹ̀ tó mì, ibo ló fẹ́ já sí? Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ eruku jáńjà tó jẹ́ pé oníkálukú ń gbàdúrà pé ibi tí ò bá dá ń bẹ̀ kọ́ lọ́mọdé ọjà lé àwọn lórí. Ìgbòho lọ́tún, bàbá Akíntóyè ló sì, Onítìrí lápá tó tẹ̀lé, oníkálukú ń wò pé ibo gan lọ̀rọ̀ ìfẹ́ já sí. Àwọn kan ti sọ̀rọ̀ tó pọ̀ pé à Yorùbá Nation yẹn ó yẹ kán hẹ́ǹdẹ̀ ni, àwọn kan ní à olóyè Sunday Ìgbòho tó bá nífẹ̀ẹ́ rẹ̀ ó yẹ kó hẹ́ǹdẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anyway, kó tó di pa lọ jìnnà, torí mo máa play voice note fún yín ni bí ó ṣe ń wọlé sí mi lọ́wọ́ ní gbígbóná, òun náà ni èmi náà sọ pé kí n fi hàn yín, ká dẹ̀ play ẹ̀ kẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ dáadáa. Àmọ́ ẹ má gbàgbé pé iléeṣẹ́ tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, àwọn iléeṣẹ́ méjì kan bẹ̀ tí mò ń polówó fún yín. Alákọ̀ọ́kọ́ ni iléeṣẹ́ Kiblatain International Travel. Kiblatain International Travel tó jẹ́ pé wọ́n ń kó àwọn èèyàn rìnrìn àjò Mọ́kà ní ọdọọdún àti umura àti gbogbo ẹ̀ bọ́ ṣe ń kó àwọn èèyàn lọ nìyẹn. Àwọn afásitì yìí sọ fún yín pé iléeṣẹ́ Kiblatain ní ká máa sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà ní ti ọdún 2023 wípé ẹ lọ fọkàn balẹ̀ o, nítorí pé gbogbo ètò tí wọ́n ti ṣe ó ti tò. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà tọdún 2023, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, orílẹ̀-èdè Canada lọ́fíìsì wọn wà, ṣùgbọ́n gbogbo ibi tẹ́ ẹ bá ń gbé, gbogbo orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, òní wọ́n ti máa pick yín, tọ́kàn máa send visa yín àti ticket yín pé ó yẹ já pàdé Saudi. Ẹlẹ́ẹ̀kejì ni pé owó wọn ò wọ́n rárá, wọ́n tó wá fààyè gbà yín pé kẹ́ ẹ tètè wá máa sanwó Hajj yín díẹ̀díẹ̀. Kiblatain International Hajj and Umrah Travel, ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́ wọn kó tó di pé àtẹ̀wájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Sí umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ Kiblatain, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn, but mo lè sọ fún yín pé wọ́n confam nípa ọ̀rọ̀ Mọ́kà. Ọlọ́run, ẹ gba nọ́mbà wọn, kẹ́ ẹ bi wọ́n léèrè pé ájì ọdún yìí lónìí o, kẹ́ ẹ dẹ̀ sọ country ibi tẹ́ ẹ bá ń gbé fún wọn, kẹ́ ẹ tẹ̀ tún sọ payment plan yín. Ẹ rí bọ́n ṣe fún yín láwọn ọ̀nà tó rọrùn tẹ́ lè gbà láti sanwó yẹn díẹ̀ díẹ̀ kó tó dásìkò hajj. Ẹ gba phone number iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ kan bẹ tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì gan, tó jẹ́ pé bí mi náà ṣe gbọ́ ni mo ṣe rò pé kí n taari ẹ̀ sí atẹ́gùn, kí n jẹ́ kẹ́yìn náà rí. Voice note ní o ní màá dọ́gbọ́n fi hàn yín o, tí a dẹ̀ láǹfààní àtijọ́ gbọ́n nǹkan tó wà ń bẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe kí olóyè Sunday Igboho fi Yorùbá Nation lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ advice ló jáde tí òǹkálùkù taari fún wọn, ṣùgbọ́n kọ́ mọ́dàbí ìgbà tí pé bóyá ẹ̀kan ń gbọ́ lẹ́nu tèmi nìkan. Ẹ jẹ́ àjọ gbọ́ bó ṣe lọ, ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́. Ẹ ṣeun.
Kí n tó sọ pé bọ̀dá, ilẹ̀ ti sú, à ń lọ. Àwọn oníṣàfẹ́ lọ lónìí, mo ní bẹ́ẹ̀ ni o. Ìdí ìrókò la park ọkọ̀ sí, àdẹ̀fi sọ̀yàn. Ìgbòho ó fẹ́ jẹ́ ká lọ, ó fẹ́ jẹ́ ká sùn mọ́jú. Ìgbòho nígbàgbọ́ nínú Yorùbá Nation. Àánú ẹ̀ wá ń ṣe mí pé máàní yí ọmọ nǹkan táwọn èèyàn ṣe ń ta o. Inú kan nìwọ fi ń ṣe o, inú kan kọ́ làwọn fi ń ṣe o. Ajá àwọn ò torí olówó ẹ̀ sọdẹ o. Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣò ni wọ́n o. Ntọ́yọ̀ ọ̀jẹ̀ lọ̀yọ́ ń wá o. Wọ́n wá rèé fi ẹ̀gbọ́n mi lọ́sìn, wọ́n fi pamọ́ sí Kútọ́nù. Kò rẹ́bí, kò rárá, kò láǹfààní láti ṣe business ẹ̀. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wò mí lójú kó o tó mi wò dáadáa. The only option for you is to exit Yorùbá Nation. Ó kòrò àbí òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ. Mo dẹ̀ sọ pé lẹ́yìn òní, mi ò ní wá jáde láti wá advice ẹ mọ́, bóyá ní kọ̀rọ̀ àbí gbangba. I will never advise you anymore. Let people say whatever they want to say. Exit Yorùbá Nation, jáde kúrò ní Yorùbá Nation. Wọn ò lè rescue ẹ, wọn ò lè bail ẹ kúrò nínú problem tó wà yìí, because wọ́n nìkan ló mọ̀ pọ̀ wà nínú problem, èmi mọ̀ pọ̀ wà nínú problem. Problem tó wà ní pé no freedom. Ó ní freedom ń kú tọ́nu, ṣùgbọ́n bó lọ fẹ́ lọ ń bẹ̀? Kí ni tó fẹ́ ṣe ń bẹ̀? Ẹ̀yìn àmú ìṣẹ̀lẹ̀ ọmọ aráyé ló fi síbi tí ọ̀yẹ́ èrí ìsóúnjẹ ahun ìsẹ́ni márùn rẹ̀ sàn rí. Jáde kó òun gbèkùn. Yorùbá ò ṣeé kún tìtorí wọn. Jáde kúò nínú ìgbèkùn tí wọ́n fi ọ́ sí, mọ́tò wá fira rẹ̀ sínú ìgbèkùn mọ́. Jáde kúò ń bẹ̀ pátápátá. Never think of what they will say. Jólóbò òró ẹni adóní kakọ gẹ́lẹ́nu ọkà ntọ́ba wù ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ìwọ ló ní ilé ayé ẹ o. MKO Abiola bọ́nsẹ̀ tí tó fi kú sátìmọ́lé ni kò torí ẹ̀wù tẹ̀tẹ̀. Àìsàn tí ì ṣe tiẹ̀ má gbé níbi tó ti ráàyè jáde tó ti ń dúró sójú kan. Kò sí ní tó tó àlàáfíà kéèyàn mọ kéèyàn ó lè lọ síbi tó wù láti lọ, ibi tó wù ọkọ lọ ń lọ Ìgbòho.
Struggle eléyìí, movement eléyìí ti fail. Ẹ̀ ń bá ní ò fail, kó fún wa ní n tó fi gbà pé kò fail. Ó ti fail. Àwọn èèyàn ní kí n sọ̀rọ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kí lọ́kàn mi àti sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀, ó wà clueless now. Èèyàn bí ìgbín ní ìgbín ẹni bí àwọn onírà ń he, ó dàpọ̀ yàtọ̀ sọ́gà ẹ̀ onídìrí, because àwọn nìkan ni wọ́n kọ rí ibì kan náà, tásùn náà kọ rí ibì kan náà. Ń borí program ẹ̀ náà ni wọ́n ti ń ṣe broadcast, ńbẹ̀ náà ti ń ṣe press conference tiwọn. So tí wọ́n yan ọkàn mi, Ìgbòho lọ́kàn mi ló gún mi, ló sẹ́wọ́ mọ́ mi lára. Mo wá lé bọ́ wá ọ wá sí Kútọ́nù, inú mi ò dùn. Ọ̀wá ní ǹjẹ́ mo sì fẹ́ jẹun. Ó rí pé mi ò feel comfortable ni, inú mi ò dùn, because ẹni tó ti ń dorí ẹran ni ọ́, kò yẹ lẹ́ńtà lè forí eku lọ̀ mọ́, orí eku náà fi ń lọ̀ ọ́. Wọn ò tún wá appreciate ẹ, wọn tún wá ń bà ọ́ lórúkọ jẹ́. Jáde kúrò láàrin wọn. That is the only way forward. You are a politician, join politics ẹ padà, máa sòṣèlú ẹ padà. Don't delay, stop delaying your freedom. Sorry ìbọ̀dá, nbí tá a máa wà ní tá a fi máa kọdún 2 tẹ́ ẹ ti wà ń Kútọ́nù. Kò affect mi, kò affect Tinubu, kò affect Professor Banji Akintoye ní ọ̀fẹ́ travel fúnra wọn. Báwọn náà bá dé Nàìjíríà lónìí, wọ́n gbé wọn. Kò affect gbogbo àwọn tó ń agitate pátápátá, tán pẹ̀lú àwọn agitator, tán sọ̀rọ̀ lórí social media. Kò affect any one of them because nobody know them. Ìgbòho nìkan ni láyé mọ̀, Ìgbòho nìkan pépà ń gbé. Bọ́ bá so Ìgbòho ti ṣe báyìí, àwọn náà fẹ́ kọ́kọ́ gbé tọ́lá mọ̀ pé yọ̀ọ́ jàwó fún wọn. Yéé jẹ́ káwọn èèyàn ó fi wọ́n make owó. Má joyè ẹ̀sìn tí ń pọnmọ ọlọ́mọ tó fi tiẹ̀ sílẹ̀ láì pọ̀n. Bójú tó lè rẹ, bójú táwọn ẹbí rẹ, bójú táwọn ọmọ rẹ, múnú ìyá rẹ dùn. Mọ́mí ò tí ì dàgbà pọ̀ o, jẹ́ kí wọ́n jẹun ọmọ àjẹdálẹ́. O lè sọ fún mi pé inú mọ́mí ń dùn lójoojúmọ́ báwọn. Fèrè jangan ìyá ti wá Bàdàn, fèrè jangan ẹ ti ránṣẹ́ lọ sí wọn gbà mọ́mí mi ò gbọ́dọ̀ láàk. Ṣé bẹ́ẹ̀ lẹ́sìn ráàyè ránṣẹ́ sí wọn láti Kútọ́nù? Ṣé bẹ́ẹ̀ ni màmá alálùbáríkà ìṣe ńlá àǹfààní àti wá sí Kútọ́nù láti wá wù ọ́? Exit Yorùbá Nation pápápá. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé tẹ́ ẹ fẹ́ràn Ìgbòho, ẹ advice ẹ, ẹni kó kúrò nínú Yorùbá Nation as quick as possible. Kennedy ó ní wípé àwọn èèyàn ń fi Ìgbòho make owó ni o, either directly or indirectly. Wọ́n fi make owó, wọ́n fi ń pa Haúsá para wọn ni. So the only solution fún Ìgbòho ó ní wípé mo ti sọ sẹ́yìn immediately tán àṣẹ tán arrest wọn pé ó dẹ̀yìn election kí nǹkan kó tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n if care is not taken, election wáyé, nǹkan kò tún ní ṣẹlẹ̀ náà, Ìgbòho tún máa remain ní Kútọ́nù. Ẹ lè ṣépè fún mi o again o, but tó tọrọ mo sọ yẹn, if care is not taken, tí Ìgbòho ó bá gbé ìgbésẹ̀ nísìnyí, Ìgbòho tún máa remain ní Kútọ́nù, kò tún ní lè wá Nàìjíríà, because ìjọba tó bá tún dórí àlééfà tó máa gùn lé ní tó ti wà ńlẹ̀, because ẹni tó súre fún ni tí ọ̀sẹ̀ tó bá ṣépè fún ni ká ṣépè fún ni o. Ẹni tí ó bá mọ̀gbà tẹ́ ẹ dógún dógún, tí ọ̀mọ̀gbà tẹ́ ẹ dọ́gbọ̀n dọ́gbọ̀n, kò ní jẹ́ ńbẹ̀. Ìgbòho ní láti campaign fún Bọ́lá Tinubu. Just exit Yorùbá Nation. I am begging you gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ. Àwọn èèyàn wọn yóò ní tó fẹ́ ọ̀fà ẹ o.
Wọ́n máa pa career ẹ̀ mọ́bi tó wà yẹn. Actor máa di boss. Àwọn tí ó wá yẹ kó ṣèṣe actor níta ni wọ́n máa ṣèṣe actor. Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, jáde kó nínú Yorùbá Nation, kó lè nísinmi, kó lè ní freedom. A ní kó lọ bẹ Bọ́lá Ahmed Tinubu, you don't need it. You can still be in self-determination movement later, not now. Ìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtìlẹ́yìn tá a fẹ́ support tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀dá wọ́n sọ pé mo tá mo sọ̀rọ̀ ń ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pọ́n arrest yín, ó lẹ́ńtẹ́ ní interest nínú ẹ̀. Sáà wá ní support ẹ̀ mọ́ ni. So ìgbà tẹ́ wà nínú òṣèlú, ayé yín rójú, ayé yín ráàyè, kò dẹ̀ sí àjọmọ̀gbé kan tó lè jí ọ gbé tàbí jọmọ rẹ gbé. Kò sí àfipábánilòpọ̀ kan tó lè fipá báyàwó rẹ lòpọ̀ tàbí báyìí tó súnmọ́ ẹ lòpọ̀. Ẹ̀yìn àjànàkú la yògbó ta ń jẹ́ yagada lójú erin. Èèyàn mélòó wọn ti jí gbẹ́ngbò ó kọ rẹ lásán ń dẹ́rù bá wọn lọ̀tẹ̀, wọ́n fi gbòó lẹ̀. So àwọn tó fẹ́ gbìjà rẹ̀ ò tí ì ready, ẹlẹ́rù dẹ̀ ní kọfẹ́. Ọ̀fẹ́ gbẹ́rù yàn, ìwọ ti bẹ̀rẹ̀, ẹni tó lẹ́rù gángan ò tí ì bẹ̀rẹ̀, sóò ní dìde padà, dìde padà náà ó. Ìwọ lọ bẹ̀rẹ̀ yìí, àwọn tí yà ń jẹ gan-an, àwọn tó torí wọn bẹ̀rẹ̀ ò tí ì bẹ̀rẹ̀, dìde nàró padà kán wẹ́lómi tí ó gbèrú wọn. Bó o gbèrú wọn tán délẹ̀ ìlérí, wọn padà fi bí sú ọ náà ni. Ilẹ̀ ìlérí kankan ọ̀dẹ̀ sí o. A máa pẹ́ Nàìjíríà gan, wàláì, a máa pẹ́ Nàìjíríà gan. Ṣùgbọ́n tá a bá ti ní self determination, tá a bá ti padà sí regional government, àti délẹ̀ ìlérí wa. Mo sọ fún ẹ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni. And again, n tí ò sínú constitution ẹ lè kò lè materialize, you can't put it into practice. Kò sí referendum ní constitution. Mo wá ń sọ fún ẹ wípé bàbá fẹ́ kí referendum wà ń bẹ̀, gbogbo àwọn olóṣèlú yìí, ẹja patronize wọn, ẹja lọ mọ bá wọn, ṣé ẹ mọ̀ bá fi referendum síbẹ̀, ṣé bá fi kinní kan síbẹ̀? Wọ́n ní irọ́ ni, kò lè work, kò lè ṣe gbá ẹ̀ ṣe já dóògùn wò ná. Àtàwọn tí ò ní mọ̀ kankan tán kàn ní access sí íńtánẹ́ẹ̀tì àti fóònù, wọn kàn pariwo Yorùbá Nation ni ó, máa bú ọba, máa bú jòyè, máa ṣépè fún gbogbo olóṣèlú. Wọ́n sì ń bú Tinubu dọ̀là. Ẹ máa bú. Ìbànújẹ́ nìkan ò túlù ẹ ní pẹ́ wà irrelevant. Philosopher ni mí o. Mo rí di majority yín, ẹ ní pẹ́ tán bí eégún ọdún, ẹ ní pẹ́ wọlé bí ẹ̀kan òjò, ẹ ní pẹ́ parẹ́ bí òṣùmàrè, ẹ ní pẹ́ fẹ́ lọ bí kurukuru. Torí pẹ̀lú àìmọ̀kan lẹ fi ń ṣe nǹkan tẹ́ ń ṣe. Ẹ ṣe láti ràn Yorùbá lọ́wọ́ láti make owó lórí social media ni, àti láti ní sympathy àwọn èèyàn kí wọ́n lè máa fún yín lówó, fowó ràn yín lọ́wọ́. Ẹ ti gbàgbé pé létà bá fi tọ́mọ ìrì ni ó wò. Gbogbo yín tẹ́ fàágùn aláàgùn kọ́lé, ntí ibi ní máa ń bi ní léèrè. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ìwọ ni wọ́n fi wanted sórí orúkọ rẹ̀, èmi kọ́ o. Professor Banji Akíntóyè kọ́, Kóìkí kọ́. Yes. You are not a terrorist. O kì í ṣe terrorist. Ibi tó wà lójú ìjọba Nàìjíríà nu. Tán bá ń pọ̀ nǹkan mìíràn lẹ́gbẹ̀rẹ̀ fún ìsà tí wọn ò sòótọ́, ibi tí Nàìjíríà categorize yín sínú o.
Wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ ara pẹ̀lú Nnamdi Kanu ni. Ọ̀dẹ̀ kéde violence rí nínú gbogbo rally tá a lọ. Ẹ má jà ló ń sọ, ẹ má fàjàngbọ̀n ló ń sọ, ẹ má attack ẹnìkankan ló ń sọ. Ayé ò fóòtọ́. So láti pa wanted rẹ kó nínú orúkọ rẹ, kó lè láǹfààní àti máa rìn, máa yan fanda káàkiri orílẹ̀-èdè àgbáyé, because ńgbà tọ́lọ̀ ń wọ́n màjá rẹ ìgbòmú lórí, ńgbà tọ́lọ̀ ń mú ọ, ọ jẹ́ kó o jólókìkí èèyàn, kò sórílẹ̀-èdè tó lè yọ lọ. Bó o dé Burkina Faso nísìnyí, àwọn èèyàn ya fọ́tò pẹ̀lú ẹ, wọ́n gbé jáde à Chief Sunday Adéyẹmọ Ìgbòho wá sí Burkina Faso. Ìjọba Kútọ̀ náà sọ pé ẹni tá a ní kó dúró sílé, kí ló wá lọ sí Burkina Faso? Bàbá yòó ní gbọ́. Ìjọba Nàìjíríà tó máa lépa rẹ káàkiri. You need freedom, my brother. You need your life back. Ilé tó ń lò lọ́wọ́ is not your life. Ayé aláyé ni sa o. You need yourself, your family needs you. O ní ìdí iṣẹ́ rẹ padà. Olùsèkún iná ọ̀tánwó, iná máa tánwó béèyàn bá iṣẹ́ kún o. Kí fúnifúni ọmọ padà wá da tọrọ jẹ. Ẹni ọ̀sọ́ ni dolórí burúkú náà ní kọ́kọ́ fi bú ni o.
Ẹ̀yin èèyàn, tá a bá béèrè pé gbogbo àwọn analysis tí a ti gbọ́ yìí, ǹjẹ́ tá a bá béèrè lọ́wọ́ tí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kí ni nǹkan tẹ̀lé sọ pa ẹ̀? Left and right, nǹkan táwọn èèyàn ń sọ ni pé kólóyè Sunday Igboho fi Yorùbá Nation lẹ̀ kó lè padà rí ìgbésí ayé ẹ̀ lò bó ṣe fẹ́. Nǹkan tí àwọn èèyàn ń sọ ni pé Sunday Igboho nìkan níjọba ń pariwo pé wọ́n ń wá àbí tán dè mọ́lẹ̀ níbi tó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé Sunday Igboho má dáhùn mọ́ ọjà lọ, àwọn wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó àtọmọ, àwọn ń travel lọ síbikíbi tó bá wù wọ́n. Ǹjẹ́ tá a bá bẹ̀rẹ̀ lọ́wọ́ yín lọ́kàn tí yín, ṣé lóòótọ́ ni pé ó yẹ kí olóyè Sunday Igboho jáde kúrò nínú Yorùbá Nation? Ìyẹn nìkan tá a mú wá o, tá a ní kí ẹ jẹ́ àjọ fojú wò. Gbogbo nǹkan tẹ́ bá wà ní sọ, ẹ̀yin kan ra jù sí under comment section, a mọ̀ gbéyẹ̀wò ń bẹ̀, a sì mọ̀ rí. Ẹ já mèrò ọkàn yín o. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.